Hello, ẹ kú àárọ̀ yìí o, ẹ kú àárọ̀ tàbí ọ̀sán tàbí alẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Amẹ́ríkà lèmi wà yìí. Mo sì kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ káàárọ̀ l'Amẹ́ríkà. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run ò mà ní jẹ́ káburú ó ṣẹlẹ̀ sí wa. A mà ní fojú sunkún ara wa. Ẹ dákun, bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ọmọkùnrin kan ni mo fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ó jáde lórí ọ̀rọ̀ ẹ̀, ká dẹ̀ sọ̀rọ̀, ká dẹ̀ sọ̀rọ̀. Ọmọkùnrin náà ni ọmọkùnrin tí wọ́n ń pè ní Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà. It's rather unfortunate pé a fẹ́ try òfin, but a kọ́kọ́ fẹ́ fi àwọn kan jófin. Ẹni tá a bá dẹ̀ fẹ́ fi jófin, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ìlú mọ̀ ká. So òun wá fall victim nǹkan yẹn. Ilé ẹjọ́ ti dá lẹ́bi, ṣùgbọ́n ẹ̀bi pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọ kékeré kọ́, ẹ̀bi pé ó bí pé ó play rough pẹ̀lú ọmọdé òun ni. Nǹkan yẹn dẹ̀ ti pẹ́ sẹ́yìn kó tó di pé wọ́n mú un. Lẹ́yìn ìgbà tó dẹ̀ jáde tí wọ́n mú tán sọ́rí, àti rí èèyàn méjì tàbí mẹ́ta tó jáde pé bẹ́ẹ̀ ló máa ń ṣe o, bẹ́ẹ̀ ló ṣe pẹ̀lú ọmọ òun. Now, wọ́n wá fún ní ẹ̀wọ̀n ọdún rẹpẹtẹ láì sì ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Lótìtọ́, nǹkan tí wọ́n find ẹ̀ guilty lé lórí, gbogbo ọmọkùnrin tó bá ṣe àǹbà pé ó ṣàìdá. Ṣùgbọ́n mi ì fẹ́ ká gbàgbé wípé ọmọkùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti wúlò fún àwọn orílẹ̀-èdè yìí for some time sẹ́yìn. Ó ti ṣe dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ó ti pa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rìn nínú ìbànújẹ́ wọn. Ó ti jẹ́ kí ẹlòmíì ó gbàgbé sorrow tó bá. Gbogbo wa la mọ̀ bó ṣe funny tó, gbogbo wa la mọ̀ bó ṣe funny tó. Bó ṣe funny tó yẹn, ó dẹ̀ ti fi tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ nínú ìdè, bóyá ìdè hypertension ni o or anything of that nature. Ṣùgbọ́n n tó ń bà mí lọ́kàn jẹ́ jù ni wípé àti ẹ̀wà rẹ̀ nìkan kan sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ọmọkùnrin yìí. Ṣé bẹ́ẹ̀ náà lọmọkùnrin yìí bàjẹ́ tó ni? Ṣé bẹ́ẹ̀ náà ni ò sí ẹnìkankan láǹfààní ní orílẹ̀-èdè yìí ni? Ṣé bẹ́ẹ̀ ni ò sí ẹnìkankan láǹfààní lórílẹ̀-èdè yìí ni? Èmi mọ àbúrò mi yẹn, mo mọ̀ ọ́ dáadáa. Ọlọ́run fún ní ẹ̀bùn àwọn nǹkan kankan tó jẹ́ pé tó bá sọ fún èèyàn, bẹ́ẹ̀ ló máa ń rí. Bọ̀ kò pera ẹ̀ ń wòlíì, kò pera ẹ̀ láàfáà. Ẹ jẹ́ kí n mú kékeré kan wá tó ṣe ní 2019 tó fi predict ọjọ́ ọ̀la, kẹ́ ẹ wá wò pẹ̀lú nǹkan tó sọ àti nǹkan tó padà ṣẹlẹ̀. Ẹ wò ó.
Ṣẹ́rí tí èmi o, Ọlárẹ̀wájú ọmọ mi yẹn, ká jẹ́ ká pàtàwàdà tì. Tí mo bá láàlá, àbí anybody tó bá lálàá pé ẹ rí èèyàn lórí ẹṣin, tí Ó wá kọ ẹ̀yìn síbi tí orí ẹṣin wà, tó fi orí ẹṣin yẹn ṣe àfẹ̀yìntì. Ẹ mọ̀ pé kéèyàn jókòó sórí ẹṣin, kó wá fẹ̀yìntì orí ẹ̀, kó wá relax níbi tó rí ẹṣin wà. Tí ẹni yẹn ò bá jẹ ọba, á di olórí ìlú. Ẹni tí mo bá láàlá bẹ́ẹ̀ sí láyé, tí ò bá jọba, á dolórí ìlú. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ gbọ́, ṣe rí, ah, ká ní pé mo máa ń rí àwọn alágbára yìí bá sọ̀rọ̀ ni, ká ní pé èèyàn lè walk in lọ bá wọn tí ò sí protocol. Àìmọye nǹkan ni mo máa ń rí tí mi ò kí mọ bí n ṣe máa sọ. Ok, bàbá Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú, òun ló máa di president Nàìjíríà nínú òfin nínú ọ̀la. Ó máa di tí ò bá ti kú o, tí ò bá ti kú. Ẹ mọ̀ rumour oríṣiríṣi, ẹ ó sì kó ṣe gbá. Tí ò bá ti kú, kí la wà yìí, 2019, tí ò bá ti kú, ẹ rí i pé wọ́n máa ṣe congratulation fún ẹ̀kọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo ti lá àwọn oríṣiríṣi àwọn àlá tó yẹ pé ó ti ṣẹ, tó máa kàn wá nílé, màá ní àkàn yìí mo dẹ̀ ti rí o. Bàbá yẹn ò níbi lọ Àtíkù, wàláì kò lè wọlé tí wọn ò bá crown èèyàn nínú realm tó ti wá. Bó ní owó ju owó lọ, kò lè torí oyè. Ordinary oyè lásán kò lè jẹ́. Nǹkan tí mo sọ náà nìyẹn, tí ikú nìkan ni kì í jẹ́ kéèyàn ṣe gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀. Ṣùgbọ́n táṣíwájú ò bá kú, ó ní the next president. Ìkìlọ̀ wà ń bẹ̀ ọ́. Tí ò bá ti dá àwọn tó ń yìn ín lóhùn, tí ò dá àwọn tó ń bu lóhùn, tó fèsì ibi tó ń lọ, wàláì tàláì smọ́bìláì. Of course, ohun tí mo rí ni ó ṣe pé bóyá mo sọ nǹkan kan fún ọkọ olóyún gbà kan, wàhálà, nǹkan yẹn padà ṣẹ. Ó sọ fún mi fúnra ẹ̀, a pàdé ní AIT, ó padà ṣẹ. Tí n bá rí nǹkan, confam ni, mo lè má sọ jáde, but tẹ́lẹ̀ bí èèyàn 500 bá bá aṣíwájú díje president, wọn ò ní jẹ. Kò ń ṣe oògùn. Wọ́n ti crown Tinubu nínú realm tó ti wá, ó máa débẹ̀. Tó bá wá débẹ̀, omi ìmọ̀ tó lè ṣẹlẹ̀ o. Ẹ̀mọ̀ àwọn olórí burúkú yẹn lè pàmọ̀pọ̀ kí wọ́n yanjú ẹ̀ o, but ẹni tá a rò pé kò lè pàgọ́, òun ló máa padà wá kọ́lé aláròrò. Bí ó ṣe wòlíì ṣe rí ọ̀rọ̀ wòlíì wòlíì àfikúnra lómi ọbẹ̀ ni. Àwọn ẹ̀mí wà tá a dá mọ́ ẹ láti bàtà tí tó ti wà nínú àtọ̀ lọ́lọ́run ti sọ fún ẹ pé báyìí ló máa ṣe rí. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ kì í ka aláwàdà kún, ṣùgbọ́n ẹ̀mí àti òye tọ́lọ́run fún wa, ó wúwo púpọ̀. Ẹ̀mí tó bá mọ̀ ọ́, àwa tí Ọlọ́run fún la mọ̀. Mi wá lè dáhùn yẹn, brother mi, mi ò lè dáhùn yẹn, ṣùgbọ́n nǹkan tí mo rí òun ni mo sọ yẹn. Tó bá wá dìgbà yẹn tí ò bá ṣẹlẹ̀, ah ah, ẹgbọ́n ní ìwé ìròyìn ní ẹgbẹ́ pé à Bàbá Ìjẹ̀ṣà parọ́, kódà ẹ wá mi kàn mí ní sá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tí mo bá ti rí nǹkan yẹn sí yàn, mo rí aṣíwájú lórí ẹṣin tó fẹ̀yìn ti orí ẹṣin. Ẹ mọ̀ ibi tí èèyàn máa ń kọjú tó ti máa ń mú okùn ẹ̀dá nìyẹn. Òun wá fẹ̀yìn tí ó wá relax, ó sùn. Ẹ tí mo bá ti lárò àlá bẹ́ẹ̀ sí, bó jẹ́ councillor lásán ló ń dù, ó máa débẹ̀, torí àti symbol yẹn mean pé wọ́n ti crown ẹ̀ láti inú realm tó ti wá. Yes, ẹ get ẹ̀. So ẹ̀mí wà bíi tàtijọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́ sìn. Ẹ̀mí lè wà lára ọlọ́sùn, ẹ̀mí lè wà lára bàbá onífá, ẹ̀mí lè wà lára ẹ̀mìrè, ẹ̀mí lè wà lára wèrè.
Kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì ẹ àbí Kristẹni mi àbí Mùsùlùmí ni. Ẹni tó máa túdè tó máa jáde kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. A lè fi rán akí arápá. Ah, nǹkan tí mò ń rí ẹ rí, my brother, ẹ wo, ẹ máa lọ pẹ̀lú yẹn, lọ máa jẹ yẹn, yẹn lọ máa jẹ. Àwọn ok, èmi lẹ́ni tán ń bú ẹlẹ́nu bígò epo tán ló ń tagbó ní Mùṣín, àwọn ayé fẹ́ fún lóògùn eku. Sáré wá wo Ìjẹ̀ṣà nìbàdàn, kò ì jẹun, kò ì jẹun, kò ì jẹun látijọ́ tí Bàrí ti kú o. Kò séèyàn tó máa lóun ò mọ Ìjẹ̀ṣà o. Tàbá rẹ́ni tó sọ pé òun ò mọ Ìjẹ̀ṣà o, ẹ̀yẹ fi sílẹ̀ bóyá ní ẹ kì í wéré. Àfàìmọ̀ bóyá TV ẹ̀ ló fọ́, bóyá àwọn politicians wá ti rògo Ìjẹ̀ṣà o. Ẹ̀jẹ̀ sí ẹ wo fíìmù ó pọ̀ yẹ́yẹ́. Ẹ wá wọ̀ọ́rì, sinimá ń bọ̀, kọ́lọ́n kúrò olóore sí wa.
Mo rò pé àti rí yẹ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ láàrin àwa òṣèré ló ti bá ọ̀kọ̀ọ̀kan wa sọ rí, tó dẹ̀ rí bẹ́ẹ̀, tó come to pass. Síbẹ̀síbẹ̀, kò pé rẹ̀ ń wòlíì, kò pé rẹ̀ láàfáà, òun kàn ń ṣe bọ́lọ́hún ṣe rán ni. Now, Governor Lagos State, gbogbo tá a bá ṣe lénìí, ìtàn ni ó dà lọ́la o. Gbogbo tá a bá ṣe lónìí, ìtàn ni ó dà lọ́la o. Nínú àwọn ọ̀rọ̀ kan tá a gbọ́, bóyá jẹ́ ọ̀rọ̀ ni o, bóyá òótọ́ ni o, but ọ̀rọ̀ tá a ti gbọ́ tí wọ́n ti sọ lórí íńtánẹ́ẹ̀tì ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Boko Haram gan tí wọ́n ti pààyàn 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 tá a dẹ̀ mọ̀ tí wọ́n dẹ̀ mú, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n free wọn, wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n nígbà pé yẹ káwọn ó ṣe fún wọn. Wọ́n tún gba ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sí army, bó tilẹ̀ jẹ́ pé àwọn army ń dìnnà yẹn. Tó bá jẹ́ òótọ́ náà ni, wọ́n á padà dìnnà yẹn náà ni, because àwọn náà mọ̀ pé nǹkan tí ọmọ aráyé ò ní fẹ́ gbọ́ ni pé wọ́n tún àwọn ọmọ Boko Haram tí wọ́n ti pààyàn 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 pààyàn, wọ́n mú wọn, wọ́n á fọwọ́ pa wọn lórí, wọ́n wá ní wọ́n lọ kọ́ wọn níṣẹ́ kan, wọ́n wá ká wọn kan bẹ̀, wọ́n tó wá dà wọ́n pọ̀ mọ́ ológun wa. Báwo la ṣe fẹ́ ṣe ebòlò tí ò ní run àyàn? So lẹ́yìn ìgbà yẹn náà tí wọ́n fi àwọn tán filẹ̀ yẹn sílẹ̀ tàbí tí wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun, àtìgbà yẹn la ti rí i pé ọ̀pọ̀lọpọ̀ ibi tí ogun ò kì í wọ̀ láàrin àwọn sójà ó ti ń wọ̀. Ibi tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní NDA kò ṣẹlẹ̀ rí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn sójà, bíi kí wọ́n lọ sí dé fún wọn kan, kan lọ ṣe wọ́n lọ́sẹ̀, kan lọ fèsì sójà ní orí ní ibi iṣẹ́ wọn, nítorí pé a ti fi ọmọ ẹyẹ sábẹ́, a dẹ̀ ń gbìn kà. Ọmọ ẹyẹ tá a dẹ̀ fi sábẹ́ yẹn, ọkà ló máa ń jẹ, bóde ò sì ní jẹ. So tí wọ́n bá wá lè pardon àwọn èèyàn tí wọ́n ti pa àìmọye èèyàn, tíjọba tún fi owó, tí wọ́n tún fi owó tún wọn ṣe, tí wọ́n tún rà wọ́n padà sáàárín àwa tí wọ́n pa kù, tí wọ́n tó ń dá gúlegúle láàrin wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni àbúrò wa yìí ṣe tó ti kọjá tàbí tó súnmọ́ nǹkan táwọn yẹn ṣe yẹn? Ẹ dákun, kí ló ti ṣe tó súnmọ́ nǹkan tí àwọn yẹn ṣe yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá wa Aṣíwájú Ahmed Tinubu àti Attorney General of Federation, mo pè yín, mo bẹ̀ yín, àti Inspector General of Police, mo bẹ̀ gbogbo yín, àti governor, Governor lágbára àti pardon èèyàn. Ẹ kàn sáà fẹ́ fi ọ̀rọ̀ ọmọ yẹn jẹ́ orúkọ. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ fi jẹ́ orúkọ, ẹ ti fi jẹ́ orúkọ náà. Kẹ wá pardon yẹn sìn, kò pọ̀ jù, kò tí ì pọ̀ jù. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa kẹ́nu bo ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin blogger, ẹ̀yin náà, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ìyà tí ọmọ yẹn ń jẹ ti pọ̀ jù. Tí wọ́n bá ń sọ̀rọ̀ pé èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n ní Nàìjíríà, hell ló wà. Àfi àwọn multimillionaire tó jẹ́ pé láti inú ọgbà ẹ̀wọ̀n yẹn, wọ́n ó gbé wọn lọ bá obìnrin sùn níta, wọ́n á tó dá wọn padà. Wọ́n á gbé wọn lọ sí club lọ jayé, wọ́n á tó dá wọn padà. Tọ́lá àwọn yẹn lówó, àwọn yẹn ni wọ́n ń ná owó yẹn. Ọmọ ilé yìí ò lówó tó lè ná. Ọmọ yìí ò lówó tó lè ná. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ wá, mo tó fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ wá, pàápàá jùlọ governor Lagos State. Ẹ bá wa yanjú ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí aláìṣẹ̀ òkú sípò ká. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe àwọn nǹkan tí wọ́n commit capital offence or offences ni wọ́n ti padà dá sílẹ̀. Kí ni nǹkan tí ọmọ yìí wá ṣe tó bẹ́ẹ̀ tá a fi feel wípé kò deserve ẹni tí wọ́n lè dáríjì? Ẹ wòye oṣù, ẹ wòye ọdún tó ti lò nínú ọgbà ẹ̀wọ̀n. Kí ló ṣe tó bẹ́ẹ̀? Àti rí àwọn èèyàn tó commit àìmọye capital offence, ó débi tẹ́ ẹ̀ end ọ̀pọ̀lọpọ̀ wọn sí. Eléyìí ò commit capital offence, eléyìí ò commit capital offence. Mo wá fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ipò àti lè forí jìn àbúrò mi. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín. Ẹ dákun, ẹ bá wa dáríjì, ẹ bá wa dáríjì. Tó bá jẹ́ wípé nǹkan tó ṣe tán ló ṣe tí wọ́n ní wọ́n fẹ́ràn guilty sí, tó bá ṣe pé lóòótọ́ ló ṣe, ah, ìyà ó ti jìyà tí ó yẹ kó kọ́ lọ́gbọ́n lórí nǹkan tó ṣe yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pardon ọmọ yìí. Ìwọ̀nba àgbà tó kù tí ó lò yẹn, ẹ bá wa yọ̀ ká tiẹ̀ mọ̀ pé ó gbà dáríjìn látẹnu yín. Ẹni tó jẹ gbèsè tó dógún ọdún, kó mọ́ yọ̀. Ẹni tí wọ́n jẹ ń gbèsè tí wọ́n dá 20 ọdún fún náà, kó mọ́ bànújẹ́. Tó bá pẹ́, tó bá yá, 20 ọdún ń bọ̀ wá kọ̀la. Bẹ́ẹ̀ bá padà fílẹ̀, tó bá yẹ serve ní ẹ̀tàn náà, yóò padà serve ẹ̀tàn náà ni, yóò padà lo ọdún yẹn tán náà ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè rí oore pé ẹ pardon rẹ̀ sí, orúkọ tiyín náà wà nínú ìwé ìtàn. Bàbá Ìjẹ̀ṣà kì í ṣe ẹni kékeré bẹ́ẹ̀ yẹn láwùjọ, kì í ṣe ẹni kékeré báyẹn. Gbogbo wa dákẹ́. Àwọn reason tá a fi dákẹ́ ni ká ẹ máa sọ pé à èyí tí wọ́n gbogbo wọn máa ń ṣe láàrin ara wọn nìyẹn ni wọ́n fi ṣe kíní. Ẹ rí i pé gbogbo àwọn èèyàn tó yẹ kán sọ̀rọ̀ ńgbà yẹn á kọ́ á sọ̀rọ̀. Àìsọ̀rọ̀ wa kì í ṣe pé ńṣe ni a ní sympathy pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe pé a ní sympathy, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ti fall sọ́dọ̀ tiwa, bí ayé ṣe máa ń gbà á ló ń ba kálukú lẹ́rù tí kálukú ò sì fẹ́ sọ̀rọ̀, tí kálukú ò sì fẹ́ sọ̀rọ̀, torí pé gbogbo yín náà lè mọ̀ pé wọ́n set Bàbá Ìjẹ̀ṣà up ni. Gbogbo yín lè mọ̀ yẹn tó dá yín lójú. Gbogbo yín náà lè dẹ̀ rí i pé ẹ má tiẹ̀ jẹ́ kí n tú àníyàn wò, but ẹ ṣáà gbogbo tẹ́ ẹ bá lè ṣe láti dáríjì Bàbá Ìjẹ̀ṣà, torí Ọlọ́run, ẹ bá wa ṣe. Ẹ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Governor Èkó, governor Èkó, tẹ́ ẹ bá ṣe eléyìí náà, á kà kún ara dáadáa tẹ́ ẹ ṣe ni.
Bí mo ṣe ń bu yín, kì í ṣe wípé ẹ ṣe dáadáa kankan. Mo sọ àwọn nǹkan tẹ́ ẹ ṣe dáadáa lé lórí bọ̀, àwọn nǹkan tẹ́ ẹ ṣe àìdòǹkìá lé lórí tí aná fi ń ní àwọn èèyàn ní Lagos State ni mò ń complain lé lórí. Kì í ṣe pé mò ń condemn yín pátápátá délẹ̀. Ẹ ṣe àwọn dáadáa kan náà sí Èkó tí ó jẹ́ pride fún àwa ọmọ Yorùbá. Orí tí wọ́n bá máa sọ̀rọ̀ ìlú wo ló dáa jù, state wo ló dáa jù ń sìn, lẹ́yìn ìgbà tí wọ́n bá sọ̀rọ̀ Lagos State ni wọ́n tó sọ̀rọ̀ state mi. Tí wọ́n bá ní kí wọ́n sọ̀rọ̀ state tí ọrọ̀ ajé wọn rú gẹ́gẹ́ díẹ̀, láfítà tí wọ́n bá dákọ̀ Lagos State náà tán náà ni wọ́n tó sọ̀rọ̀ ẹlòmíì. In fact, wọ́n ti ń fi wé àwọn country kan ní West Africa pé wọn ò ní nǹkan tí wọ́n ní tí Lagos State ní. So a pọ́n yín lé láwọn eré àti ẹtí bá ti ṣe dáadáa. Eléyìí náà, ara dáadáa ni wọ́n kọ́ sí fún yín tẹ́ ẹ bá lè ṣe láti dáríjì ọmọkùnrin yìí. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo fi ara òbí tí kálukú yín ti jáde, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yẹn: Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Governor Lagos State, Attorney General of Federation, Chief Judge Lagos State tàbí Chief Judge of Federation, gbogbo yín pátápátá, mo bẹ̀ yín. Mo fi àwọn òbí tẹ́ ẹ jáde lára wọn bẹ̀ yín. Ẹ bá mi dáríjì ọmọkùnrin yìí. Ọmọkùnrin yìí ti suffer gan. Tó bá ń bá mi sọ̀rọ̀, ó máa ń sunkún ni. Ìbànújẹ́ dẹ̀ máa ń bá ọkàn tèmi náà. Tó bá ń bá mi sọ̀rọ̀, each and every time tí mo bá láǹfààní àti bá sọ̀rọ̀, ó máa ń kiri. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́yin náà bá wá mọ̀ pé ẹ lè rìn ìrìn nílẹ̀ Yorùbá, ẹ bá wa rìn, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, kẹ́ẹ̀tì kí wọ́n ti ẹ̀ pardon ọmọkùnrin yìí kó wá continue dáadáa tó máa ń ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run Lédùmarè ò ní bayọ̀ yín jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lórí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run lórí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run lórí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ẹ bá wa dá sílẹ̀. Àti ìfaramọ́ kínní yẹn, ìbànújẹ́ ló jẹ́ fún wa, ṣùgbọ́n àti ìfaramọ́ ìbànújẹ́ yẹn for a very long time, nítorí kẹmọ́ níbẹ̀ ni gbogbo wa ń ṣe à condemn nǹkan tí ẹnìkan ṣe tí ò dáa ní gbogbo wa fi keep quiet. Ẹ mọ̀ pé tí irú èmi tí n bá máa sọ̀rọ̀, ẹ mọ̀ ibi tí màá yẹ kí n condemn ẹ̀ dé bọ́. Mo rí náà rí díẹ̀ díẹ̀ lórí tó ṣẹlẹ̀ yẹn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ọmọkùnrin yẹn jẹ́ orúkọ ni, torí gbogbo the kind of people tó dìde sí ọ̀rọ̀ yẹn nígbà yẹn, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Ẹ ìyá wa Rẹ̀mí Tinubu, èyí náà sọ sọ̀rọ̀ yẹn ńgbà yẹn, ṣùgbọ́n tí a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa ń fọwọ́ sí fàmọ́ra ni. Ẹ̀yin ni ìyá gbogbo wa nílẹ̀ Yorùbá àti Nàìjíríà. Ẹ wá jẹ́ ìyá Yorùbá ju nìyá Nàìjíríà lọ. Ẹ dákun torí Ọlọ́run, gẹ́gẹ́ bí alábíamọ, bí alábíamọ bá gbé bínú tó ju ọmọ sínú ẹ̀rùn, tínú ẹ̀ bá rọ̀ tán, apá rẹ̀ mọ̀ ní káńtẹ́rùn ọ́fíìsì tí wọ́n mọ̀ sí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo dárúkọ yìí pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo wọn tó bá mọ̀ pé mo ní opportunity àti jẹ́ kí ọ̀kan nínú àwọn tí mo dárúkọ yẹn rí fídíò yìí bá a ṣe appeal sí wọn yìí, ó ṣeé ṣe káwọn mọ̀ rò ó inú gbàbẹ̀ lọ, ó ṣeé ṣe kán tiẹ̀ mọ́ rántí mọ́, ṣùgbọ́n tán bá rántí, àwọn náà wo ibi táwọn lè gbà ṣe ìrànlọ́wọ́ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ bá mi share fídíò yìí dáadáa. Kì í ṣe nítorí owó, nítorí pé kí n lè bá achieve aim wa tàbí káwọn ọmọ Yorùbá ó lè achieve aim wa lórí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn ni. Ẹ jọ̀ọ́, ojú òní tì í. Having said that, nǹkan kan ṣẹlẹ̀ tó dẹ̀ bà mí lọ́kàn jẹ́ díẹ̀. Mo dẹ̀ fẹ́ kí àwa ọmọ Yorùbá, mo fẹ́ ká ṣọ́ra gan, mo fẹ́ ká ṣọ́ra gan. Ẹni tí ọ̀rọ̀ yẹn gbẹnu ẹ̀ jáde, ẹni tí mo respect dáadáa tẹ́lẹ̀ ni, journalist tí mo respect gan ni, Mr. Reuben Abati.
Mo respect Reuben Abati gan, seriously, mo respect wọn gan o, torí a mọ àwọn ẹgbẹ́ wọn míì náà tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ wọn ti fi hàn pé politician ni wọ́n, gbogbo ọ̀rọ̀ wọn ti hàn pé wọ́n wà lẹ́yìn ẹnìkan náà, àwọn tí wọ́n contest tán lose. Ṣùgbọ́n bọ́rọ̀ bá fẹ́ di wàhálà tán náà, Mr. Reuben Abati náà ló máa ń mediate láàrin wọn pé àánú tí ọ̀rọ̀ yẹn fi kú síbẹ̀. Ṣùgbọ́n mo wá ka àwọn nǹkan kan tẹ́ ẹ kọ sínú pépà, ó dẹ̀ bà mí lọ́kàn jẹ́. Àwọn nǹkan tẹ́ ẹ kọ náà ni: President Bola Ahmed must feel personally embarrassed. Personally embarrassed. His own people are trying to take government from him. Ẹ wá ní it is either he is terribly disconnected to his people or he is not paying attention to certain detail. Ẹ tún wá sọ̀rọ̀ nípa last time tí wọ́n wá sí Èkó. Last time he came to Lagos, his own people are shouting they are hungry. Ah, ẹ mà dákun, ẹ mà dákun, ẹ jẹ́ a mà lè rán wa létí, a mà lè rán wa létí. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ló mà ti condemn táwọn yẹn ṣe yẹn. Èèyàn 11 àbí mélòó tiẹ̀ ni wọ́n mú. Ṣé ẹ fẹ́ fi wé àwọn ọ̀ràn kan tó jẹ́ pé gbogbo ohun tí federal government ní lọ́dọ̀ wọn ní ẹ́ destroy tán? Kò ní iye ọlọ́pàá tí wọ́n pa, kò ní iye sójà tí wọ́n pa, kò ní iye àwọn ọmọ ìyá wọn tí wọ́n pa. Ṣé ó jọra wọn ni? Ìgbà táwọn yẹn ń ṣe, Mr. Abati, kí lè rí sọ? Ẹ̀ ń bẹ̀rù kẹ́mi yẹn ọmọ lọ sí, despite the fact pé ẹ̀ gbélé. Ẹ̀ ń bẹ̀rù kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ kẹ́mi yẹn mọ́ lọ sí, ṣùgbọ́n ẹ̀ ń gbé orí territory tiwa, ẹ̀ bẹ̀rù tiwa nítorí pé ẹ ti mọ̀ pé àwa ò wà violent. Bẹ́ẹ̀ bá wá rí i pé àwa violent, ẹ má fi ìyẹn, ẹ má fi kẹ́wọ́ láti destroy ìran ọmọ Yorùbá. Èmi mọ̀ pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo ti mọ̀ pé ẹ̀yin náà ń gbà yẹn, ẹ̀ kàn ń try ni. Ó lè ń tẹ́ tẹ̀lé, ẹ̀ ń tẹ́ tẹ̀lé ò wọlé, inú yín ò sì dùn sí. Otherwise ńlẹ́ fi lè máa ríru eléyìí sọ. Bàbá, nínú gbogbo government tá a ti ṣe lórílẹ̀‐èdè yìí látòrí Gowon, ẹ dákun, ẹ kọ́kọ́ bá mi dárúkọ ẹnìkan, bóyá head of state kan tàbí president orílẹ̀‐èdè yìí kan tó fi dọ́là sílẹ̀ síbi tó ti bá a, tó jẹ́ pé iye tí dọ́là wà ńgbà tó dórí ìjọba náà lọ́wọ́ tó fi kú, tó maintain ẹ̀, tó jẹ́ pé náà ló fi kú lórí ìjọba. Kí lè wá fẹ́ pa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí? Ẹ tí ẹ kọ́kọ́ wo orí yẹn ń tọ́fà èèyàn èèyàn ní gbogbo ayé ń pariwo ọ̀rọ̀ dọ́là ló dẹ̀ kó bá wa. Ẹ wo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a ti ra dọ́là ní 1,000, èmi ta dọ́là ní 1,900, 1,000 àbí 1,800 and something sa, roughly 1,900 sẹ́yìn. Dọ́là ọ̀hún ti wá padà wá sí àwọn black market ń tà ní 1,200 nísìn, báńkì ń tà ní bóyá bíi 1,000 bíi 70 or thereabout. Ẹ má bínú, mi mọ specific nǹkan tí wọ́n ń tà tó àwọn báńkì ń tà. Ìyẹn ò tí ì jọ achievement lójú yín, Àbàtì. Ìyẹn ò tí ì jọ achievement lójú yín. À ń pariwo pé ká cut governance wa, ká cut ẹ̀ to a size tó máa wà minimal, tá a fi ní máa ná owó ànádànù mọ́. Ẹ wo iye àwọn iléeṣẹ́ tí Aṣíwájú Bọ́lá Ahmed fẹ́ tì bọ́nú ara wọn. Mo mọ̀ pé ọ̀rọ̀ ti House of Senate, House of Rep náà kò easy fún wọn láti ṣe ni, torí àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ láti ṣe òfin yẹn náà tí wọ́n fi sọ di òfin àwọn nìyẹn. Otherwise, wọn bá fi ọ̀rọ̀ Senate àti House of Rep tí èmi ń dá lábàá wípé ó yẹ kí ó ku ẹyọ kan, kó má jẹ́ méjì mọ́. Bí wọ́n bá fẹ́ fi Senate sílẹ̀, kán disband rep. Tí wọ́n bá fẹ́ fi rep sílẹ̀, kán disband Senate. Now, bàbá yìí ti ń gbà pé kí kálukú wa ká lọ, kí wọ́n ti ń gbà pé wọ́n ti ń fáwọn èèyàn license. Wọ́n tó bá sì lè ṣe refinery, wọ́n ti ń sọ fún àwọn state kọ̀ọ̀kan pé bí wọ́n sì lè generate iná wọn fún ara wọn. Síbẹ̀síbẹ̀ náà, wọn ò tí ì ṣe tó dáa lójú yín, Mr. Abati. Kò dáa, kò dáa. Nǹkan tẹ̀ ń ṣe yẹn ò dáa. Kò sí ẹnikẹ́ni nínú àwọn ìjọba orílẹ̀-èdè yìí tó fi dọ́là sílẹ̀ ní iye tó bá rí. Ẹ wo iye tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá dọ́là, ẹ wo iye tó ti mú padà sí. Síbẹ̀síbẹ̀ náà, kàkà ká fi yìn wọ́n, èébú la fi ń bú wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mi ò bú yín o, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ ti rí àbófù èrò ọkàn yín ńsìn, nítorí pé ẹni tọ́pọ̀lọpọ̀ yín gbé lọ́wọ́ against mọ̀lẹ́bí yín náà, ẹ ti gbọ́ oríṣiríṣi nípa wọn. Ẹ ti gbọ́ certificate ẹ̀gbọ́n wọn ní ń lò, ẹ ti gbọ́ pé kìnìún kan ní ṣe, ẹ ti gbọ́ kìnìún kan náà ṣe, ẹ ti gbọ́ yẹn sẹ́yìn. So by now, ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lè support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má bàjẹ́, ẹ má bá wọn pẹ̀lú ba ẹni yẹn jẹ́. Aṣíwájú tiwa nílẹ̀ Yorùbá ni. Ọlọ́run dẹ̀ wá bá wa gbé dépò ọmọ ipò number one tí ọmọ Yorùbá ò tí ì dérí láyé, tí ọmọ Yorùbá ò tí ì dérí láyé. Tẹ́ bá wò dáadáa, mo ń sọ fún yín, ẹ jẹ́ ká wo àwọn ọ́fíìsì tí àwọn ọmọ Yorùbá wà lẹ́ni tí wọn ò dérí, tí wọn ò dérí, tí wọn ò smell rí láyé. Ẹ má wàá rí wípé aṣíwájú nìkan lè máa condemn. Ẹni tí wọ́n bá wá fi sí ipò yẹn tó yẹ kó náà ṣe, kó náà fa àwọn èèyàn kan lọ́wọ́ gòkè nípa rírí ṣe tó bá tí ò bá lè ṣe, àwọn ni ẹjẹ́ á ṣépè fún un, àwọn ni ẹjẹ́ á ṣépè fún un. Tí àwọn tí wọ́n wà àwọn ọ̀fọ̀, ẹni tó wọ́ọ̀f, ẹni tó head wọ́ọ̀f tọ́jú ọmọ Yorùbá, tí ò bá lè ran ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ báwọn ọmọ Fúlàní ṣe ran ọmọ tiwọn lọ́wọ́ ńgbà yẹn, àwọn ni ẹjẹ́ á ṣépè fún un. Bí chief, kí náà ń porúkọ ẹ̀, IG ọlọ́pàá, tí ó bá lè bá wa fi òtítọ́ ṣe, kó jẹ́ pé ọmọ Yorùbá tó bá ṣẹ̀, èmi ò ní kọ́ ọmọ Yorùbá tó bá ṣẹ̀ kí ọmọ jìyà ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ń ṣẹ̀, wọ́n ń jẹ times 10 ìyà ẹ̀ṣẹ̀ wọn. Nígbà tí wọ́n ó sì mú Fúlàní, tí wọ́n bá mú Fúlàní wá sí police station, kó tó tó ọ̀sẹ̀ kan, á ti gbọ́ pé wọ́n ti transfer case yẹn lọ sí Àbújá, and that will be the end, that will be the end. Gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, Mr. Kini, Mr. Reuben Abati, ẹ rí àwọn yẹn sí nǹkan kan, ẹ wá rí iṣẹ́ kankan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Now, ẹ̀yin náà ẹ rò lọ́pọlọ yín pé, ẹ má bínú, omi ò bú yín bọ̀, mo ń fẹ́ ká fọpọlọ rò wípé òkè èèyàn 11, ẹ má bínú, ẹsẹ̀ mi ló ṣèkì iná yẹn, ẹ jẹ́ kí n fi sí padà, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ wo, ẹ má bínú, mo ti fẹ́ parí kinní yẹn, jẹ́ ń ṣe délẹ̀ bẹ́ẹ̀, mi ò gẹ́ẹ̀tì ibi tí kinní iná yẹn ti yọ. So nígbà tí èèyàn 11.
Àwa tá a ti condemn kìíní yẹn nú ọmọ Yorùbá, thousands of people ni wọ́n ti condemn ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó wà lórí ayélujára káàkiri káàkiri lórí kìíní. Tẹ́ ẹ wá ń fi nǹkan táwọn mẹ́sàn-án, àwọn 11 ṣe, tẹ́ ẹ wá ń fi bí ìran ọmọ Yorùbá. Ha ha, mo gbà pé ọ̀rọ̀ àwọn Yorùbá kò ní ṣaláìṣẹ, ọ̀rọ̀ wọn kò ní ṣaláì. Gbogbo òwe tí Yorùbá bá pa, rẹ́gí ló máa ń ṣe. Wọ́n ní bá a gúnyán fún kò fẹ́, kò ní fẹ́, bá a roka fún kò gbà, kò ní gbà. Ah, ibi tí ẹ bá bá dé yẹn náà, tó bá jẹ́ pé ọ̀tá lẹ̀ ń ṣe, ẹ jáwọ́ náà ó. Bí èèyàn bá jáwọ́ lọ́dọ̀ Ọlọ́run, ah, Ọlọ́run ní jẹ́ kíka gbogbo wa rí ìbínú Ọlọ́run o. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣèkà ó rí ẹni tó bá ń ṣèkà tàbí tó bá ń fi ọmọ èèyàn débi pé ó fẹ́ ṣe ní sùtà, irú wọn máa ń rí ìbínú Ọlọ́run ni o. Ẹ̀yin ò ní rí ìbínú Ọlọ́run o, ẹ ní rí ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ṣí ọkàn yín nípa yá, ẹ tiẹ̀ máa sọ díẹ̀díẹ̀ nínú dáadáa tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe. Tẹ́ ẹ bá ń sọ dáadáa ń pa wọn, ó lè kan ìran tiyín náà lọ́la. Ipò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà yẹn, tó bá jẹ́ pé látìgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wà ńbẹ̀ tàbí tí wọ́n ti ń ṣe campaign fún, tí n bá tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́run jẹ mí yà, kí Ọlọ́run kò jẹ mí níyà. Mi ò gbówó lọ anybody, ṣùgbọ́n àsìkò tí wà lè yìí, gbogbo onílùújọ́lù ló ti kó àjọ. Àsìkò tiwa lélẹ́yìí ta sọ àwa ló yẹ ká dúró de àjọ àkógbẹ̀yìn ni, pẹ̀lú gbogbo ohun tó jẹ́ wípé nǹkan ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá òun ló ń gbé Nàìjíríà. Gbogbo aládẹ̀ mọ̀ wípé àtàn àjọra, principle kálukú yàtọ̀, wọ́n kàn force marriage yẹn ni. Àwa ń bẹ náà bí marriage yẹn ó sì wá sópin. Bí marriage bá tiẹ̀ wá sópin, tí ṣe bí ẹ̀ní máa bá wa condemn ẹni tó jẹ olórí ilẹ̀ Yorùbá, ẹni tó bá jẹ president ìlú tiwa, ṣe bẹ́ẹ̀ ni bá wa condemn ẹ, bí tìlú yín lẹ́ẹ̀ máa condemn tí ò bá ṣe dáadáa. Àwa sì máa bá wa ṣe deal pẹ̀lú tiwa tí ò bá ṣe dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ jọ̀ọ́, tá a bá fẹ́, ẹ má jẹ́ argue blindly, ẹ má jẹ́ ká criticize blindly. Criticism wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí ẹ ń tẹ́ criticize gangan gangan tí ò ní lè dá yín lẹ́bi lórí ń tẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, a ní fojú sunkún ara wa o. Ọmọ Yorùbá kọ́ ló dìtẹ̀ mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Àwọn oníjẹkújẹ, àwọn oníjẹ òfò, àwọn tó jẹ́ wípé tí mo máa ń pè ní ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, tá a mọ elédè tó fún ìyá wọn lóyún, bóyá elédè míì, bóyá ìyá wọn ló jẹ́ Yorùbá tí bàbá wọn jẹ́ elédè míì tọrọ gbóyún lọ́dọ̀ elédè míì, tàbí bàbá wọn jẹ́ Yorùbá tán lọ gbóyún lọ́dọ̀ ẹ̀jẹ̀ yẹn náà, ẹ̀jẹ̀ méjèèjì ni ó máa ní float lára wọn, ẹ̀jẹ̀ méjèèjì náà ni ó máa rò wọ́n. Otherwise, wọ́n ṣe máa jẹ́ 11? Ẹ dákun, torí Ọlọ́run, ẹni tó fẹ́ lọ gbàjọba ní odidi secretariat, wọ́n ṣe máa jẹ́ 11? So bàbá tí wàá rí èèyàn 11 nù wa tó ṣàìdá, gbogbo ọmọ Yorùbá ló ṣe yẹn lójú yín. Àbàtì àbàtì, ẹ̀ ṣe dáadáa o. Ṣé báwọn wọ́n wá sẹ́kọ̀ọ́ lóòótọ́ làwọn èèyàn complain pé ara ni àwọn, ebi ń pa wọn. Ṣé ara ò ní wọ́n ni? Ṣé bí ò pa wọ́n ni wọ́n sọ bẹ́ẹ̀ ni? Ẹ̀yin lẹ́ẹ̀lẹ́, ẹ̀yin ni ó jẹ́ pé tí èèyàn yín bá wà ń bẹ́ẹ̀, lè má lè complain. Ìgbà tí Buhari wà ń bẹ́ẹ̀, Haúsá mélòó lẹ gbọ́ tó jáde tó wá complain pé ebi ń pa wọ́n? Ibi tẹ́ ti mọ̀ pé Yorùbá ní sense nìyẹn. Ebi ń pa wọ́n ni wọ́n sọ. Aṣíwájú Bọ́lá Ahmed náà dẹ̀ gbọ́n tí wọ́n sọ, ó dẹ̀ padà sábùjá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní adjust so many things. Nsìn, ẹ wo iléeṣẹ́ tí wọ́n ń pa pọ̀ mọ́ra wọn yẹn, pa pọ̀ mọ́ra wọn yẹn, pa pọ̀ mọ́ra wọn yẹn. Lótìítọ́, àwọn èèyàn kan dà láì níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n àwọn tó jẹ́ tó bá di aláìníṣẹ́ lọ́wọ́ yẹn, a sì tún lè gbà wọ́n síbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí wọ́n fẹ́ papọ̀ yẹn náà, Ọ̀pọ̀lọpọ̀ nù àti ẹni tí wọ́n ń bọ̀ wá kó dàpọ̀ mọ́ èkejì, ọ̀pọ̀lọpọ̀ nù wọn náà ni ó tó ní opportunity àti wà ń bẹ̀. Kì í ṣe pé gbogbo ọ̀nà máa dá dúró, ṣùgbọ́n àwọn míì ò ní ní opportunity mọ́ láti máa jẹ owó yẹn níjẹkújẹ tí wọ́n ń jẹ. Nígbà tó bá jẹ́ MD bank, tí báǹkì ẹ wà ní, tó jẹ́ pé báǹkì ẹ Èkó ló pọ̀ jù sí, tó lọ jókòó sí Àbújá, Emefiele gan bí olè ẹ ṣe tó yẹn, ó sọ categorically pé Èkó lòun ti ń pẹ́ jù, Èkó lòun ti ń pẹ́ jù. Therefore, ẹ̀yin èèyàn mi, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ ká fojú sunkún ara wa o. Èmi gbà pé àwọn ọmọ Yorùbá kan wà tí wọ́n fẹ́ràn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mi ò bú yín o, mi ò bú yín, but tèmi náà bá wá fẹ́ràn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ má bú mi, ẹ má bú mi, ẹ má bú tí tó ń wu kálukú ní kálukú ń sọ bọ̀. Ọlọ́run mọ tí ó ṣe. Nígbà táwọn kan pariwo ń jọ sí pé àwọn ń yàgbé ara, ó ń súlé, ó ń ṣubú káàkiri, sọlọ́run ṣe ń tó fẹ́ ṣe ni? Àbí nígbà táwọn pásítọ̀ kan jáde, ẹ mọye pásítọ̀ tó sọ pé kò lè di olórí orílẹ̀-èdè, ṣé Ọlọ́run á máa ṣẹgbẹ́ bàbá ńlá pásítọ̀ kan ni? So ẹ jẹ́ ká ẹ ẹ ẹ nínú Bible, mo ka ibì kan, mi mọ ẹsẹ̀ yẹn mọ́, wọ́n fi sọ̀rọ̀ fún Alájà Kùdí níjọ́ kan ni. Bàbá mi kan ló fi sọ̀rọ̀ fún Alájà Kùdí níjọ́ kan. Mo ka, wọ́n wá lọ gbé Bible, wọ́n lọ gbé Kùránì, wọ́n gbogbo jáde. Wọ́n wá ní kí n ka orí ibi tí mo kà, orí ibi tí mo kà. Nǹkan tí mo kà jọ́ náà ni wípé ẹ fi àpọ́nlé fún àwọn aláṣẹ yín, torí ìmọ̀sí mi ni wọ́n fi wà nípò. Ọlọ́run ló ń sọ yẹn o, pé ìmọ̀sí òun ni wọ́n fi wà nípò. Wọ́n ní ẹnikẹ́ni tó bá gbógun sí aláṣẹ wọn, a ó pa wọ́n run. Àwọn pásítọ̀, wọ́n á gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n dẹ̀ lè bá mi, wọ́n lè bá mi testify. Èmi ò mo rí ntọ́jẹ́ mọ́, but mo kà á lọ́dún náà lọ́hùn, ó ti pẹ́. Ohun tí mò ń sọ yìí ti tó bí ó ti súnmọ́ bí 20 years nísìn. Mo kà kíní yẹn jọ́ náà lọ́hùn. So ẹ̀yin pásítọ̀ tẹ mo rí ibi tó wà, tàbí bóyá mi ò sọ dáadáa direct tó, but mo fẹ́ kí ẹ bá mi sọ nínú comment bí orí ibi tó wà àti nǹkan tí Ọlọ́run sọ níbẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run sọ níbẹ̀ pé gbogbo nǹkan tó bá gbógun sí aláṣẹ wọn, a ó pa wọn run. Ẹ jẹ́ á ṣọ́ra fún parun. Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa ó parun, pàápàá jùlọ ọmọ Yorùbá. A ní parun láéláé, a máa pọ̀ sí ni pẹ̀lú ògo Ọlọ́run. A ní pẹ̀dín, a ní parun. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi panu pọ̀, ẹ bá mi bẹ̀ ìjọba pé kí wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ torí Ọlọ́run, torí Ọlọ́run. Ọlọ́run ní bayọ̀ yín jẹ́. Tán bá ti rí wípé gbogbo èèyàn ń pariwo púpọ̀ ńsìn, wọ́n á fi ilẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ayọ̀ yín ò ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ògùn náà gbòǹgbò yín ò ní bọ́ sómi. Gbogbo ẹ̀yin tẹ́ jálàbí àmọ́ ẹ ní fojú sunkún ọmọ yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀wọ̀n ò ní tọ́ sọ́mọ yín torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ọ try fún kí ìjọba fi ọmọkùnrin yìí sílẹ̀. Ó ti serve, ó ti serve gan rẹpẹtẹ. Àtòrímọ́ní ọ̀tá tànàmánà tó ti lò ó sì kọjá tó kù tó fẹ́ lò. But tí gbogbo wa bá lè appeal síjọba, kálukú náà gbà ládàá rẹ̀, torí pé mo gbàgbọ́ pé inú Ọlọ́run ò dùn sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run gbọ́, mo gbàgbọ́ pé inú Ọlọ́run ò dùn sí, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ilé ẹjọ́ ti dájọ́, wọ́n ti dájọ́ náà, kò sí nǹkan kan tá a lè ṣe. So wọ́n dájọ́ débi pé frustration tó bá appeal, frustration ó tún bá appeal. Kì í ṣe pé wọ́n appeal, but frustration tó bá. Kí ni ọmọ yẹn ṣe fún wa? Kí ló rà ń gbà wá tó bẹ̀ yẹn? Ìyàwó ta ló bá sùn tó fi di irú wàhálà yìí? Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àṣìjọ àná wò. Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run ní bá ti yín jẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa panupọ̀ sọ́nà kan. Tá a bá tọ̀ sójú kan, á hò. Ẹ jẹ́ kí gbogbo wa panupọ̀ sọ́nà kan, ká appease government kí wọ́n bá wa fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Nǹkan tí mo súré wá sọ nìyẹn. Ọlọ́run Elédùmarè á ràn wá lọ́wọ́, ojú òní tiwa. Ẹ má bínú, ó kàn bó ṣe súré wá sórí mi. Ẹ rí i pé mo kàn jókòó sí etí bẹ́ẹ̀dì ni mo gbé kìnní tí mò ń yà kiri. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi Mo fẹ́ kí gbogbo yín bá mi dá sí ọ̀rọ̀ yẹn. Ojú ò ní tì wá, àbọ̀ orí la dẹ̀ máa gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á fi ọ̀rọ̀ yẹn pọ́n wálé. Ẹ ṣé gan, thank you very much.